Ó ti lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mowó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní ẹ mo tún gbé tuntun.
Secondly, they say I dey laugh my Ayo Makun say house born. You don't follow me often.
Sam Larry, Sam Naira Marley tí wọ́n máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀, àbí tí mo máa lọ síbẹ̀, even my to his house that I was thinking single person that will be giving them drugs to take. Be putting
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, lórí ilé gbajúgbajà adẹ́rìn-pẹ̀kẹ́, ìyẹn Ayọ̀ Mákùn tí gbogbo èèyàn mọ̀ sí AY, ilé ẹ̀ tó jóná nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ọ̀rọ̀ ń bẹ lórí ẹ̀ o. Ta ló fi ń ṣe yẹ̀yẹ́? Ta ni wọ́n bu ẹnu àtẹ́ lù ú látàrí pé ilé rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó gbiná? Ẹ wò ó, bákan náà lórí ọ̀rọ̀ ikú Mohbad, oríṣiríṣi ìròyìn ló sì ń jẹyọ lọ́tún lọ́sì lórí wípé ta ló pa Mohbad, àwọn wo ló lọ́wọ́ sí ikú Mohbad. Ìjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn lára àwọn afurasí méjì gbòógì, ìyẹn Sam Larry àti Naira Marley, wọ́n mà ti fẹ́ gbé ilé ẹjọ́ lọ sí, wọ́n fẹ́ gbé iléeṣẹ́ ọlọ́pàá àti adájọ́ májísírèètì, wọ́n fẹ́ gbé wọn lọ sí ilé ẹjọ́. Àwọn tí wọ́n ń béèrè fún owó ìtanràn. Èèlò lówó ìtanràn náà? Ẹ kú kalẹ̀, gbogbo ẹ̀ ni màá túṣu désàlẹ̀ kókò fún yín lónìí lórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Láì dènà pẹ̀lú ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti máa subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Wùmí, ìyàwó olóògbé olórin tàkásùfè Mohbad, ó mà padà sọ̀rọ̀? Ọ̀nà wo ló gbà padà wá fi ọ̀rọ̀ léde? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ ní dédé àkókò tí a wà yìí. Ta ló fi ọ̀rọ̀ náà rán? Ẹ máa gbọ́ lénìí. Àwọn èèyàn kan tún sọ wípé gbọmọgbọmọ Ìyábọ̀ Òjó látìgbà tí ọ̀rọ̀ ikú Mohbad ti ṣẹlẹ̀, àwọn èèyàn kan fura sí wípé ah ah, tó bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú. Ìyábọ̀ Òjó tó wá gbé ọ̀rọ̀ náà lórí bíi pé ọ̀rọ̀ náà ó ju bó ṣe yẹ lọ, àṣé ó ní ohun tó ṣe alágbẹ̀dẹ tó ń lu lójú kan, àṣé ó lóhun tó fẹ́ mú jáde ńbẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ lórí ètò Lágbo Òṣèré ní dédé àsìkò tí a wà yìí. Ǹjẹ́ túmọ̀ wípé ọ̀rọ̀ kan wà ńlẹ̀ tó ń jà ràìnràìnràìn? Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, àṣírí tiẹ̀ náà tú lórí ọ̀rọ̀ Mohbad náà ni. Kí ló fà á táṣírí ẹ̀ náà fi tú tó fi di ẹni pé wọ́n ń bu ẹnu àtẹ́ lu gbajúgbajà akọ̀ròyìn yìí? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ ní dédé àsìkò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kí n tún bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ọ̀rọ̀ yẹn tó ní ṣe pẹ̀lú àwọn gbajúgbajà òṣèré lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórílẹ̀‐èdè àgbáyé láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní dédé àsìkò yìí. Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ lónìí lórí ètò Lágbo Òṣèré? Ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mú.
Torí pé inú oṣù tuntun la wà yìí, ọ̀pọ̀ lóríṣiríṣi ọ̀rọ̀ ìròyìn ìkíni kú oríire ló fi ń ránṣẹ́ sí wa, la fi ń ránṣẹ́ sí àwọn èèyàn ní àyájọ́ òní tí ń ṣe ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé báwọn kan ṣe ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire, happy new month, bí wọ́n ṣe ń fi ránṣẹ́ sí ara wọn, àwọn èèyàn kan ṣe bẹ́ẹ̀, wọ́n fi ara wọn ṣe yẹ̀yẹ́ ni o. Irúfẹ́ àwọn wo ló ń fi ara wọn ṣe yẹ̀yẹ́? Ẹ wò ó, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ǹjẹ́ jẹ́ rántí wípé nínú oṣù tá a wà yìí, nínú ọdún tá a wà yìí, ẹnu mi àgò, nínú oṣù kẹjọ ní ilé gbajúgbajà adẹ́rìn-pẹ̀kẹ́, ìyẹn Ayọ̀ Mákùn tí gbogbo èèyàn mọ̀ sí AY, ní ilé ẹ̀ ṣe bẹ́ẹ̀ ló gbiná. Ṣùgbọ́n ohun tó wá jẹ́ kàyéfì níbi ìṣẹ̀lẹ̀ ilé ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó gbiná yìí, òun ni pé níbi táwọn èèyàn kan ti ń bá a kẹ́dùn wípé a ní rírẹ̀ mọ́, gbogbo àwọn kan wọ̀nyí kò ní ṣẹlẹ̀ sí mọ̀lẹ́bí rẹ̀ mọ́, ní èèyàn kan wá ṣe bẹ́ẹ̀, kàkà kóun bá a kẹ́dùn, yẹ̀yẹ́ ló máa ń fi Ayọ̀ Mákùn ló máa fi ń ṣe. Ta ni ẹni tí wọ́n wá ń perí ẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni yìí, orúkọ rẹ̀ kò tí ì yípadà, Ṣeun Kútì ni. Òun ló bọ́ sórí ẹ̀rọ ayélujára. Kó tó wá bọ́ sí orí ẹ̀rọ ayélujára, àwọn èèyàn kan tí ń bẹnu àtẹ́ lù ú lábẹ́ aṣọ wípé àá, kí ló ń ṣe ìwọ bàbá yìí? Kí ló ṣe ìwọ ẹ̀gbọ́n yìí? Kí ló ṣe ìwọ bọ̀dá yìí tó jẹ́ wípé gbogbo àwọn èèyàn ń bá AY kẹ́dùn, ìwọ ń tiẹ̀ ó wá fi ń ṣe yẹ̀yẹ́? Ó ní òun ò fẹ́ sọ̀rọ̀ ní àkọ́kọ́, ṣùgbọ́n nígbà tóun rí pé ọ̀rọ̀ yìí ó wá ṣe bẹ́ẹ̀, ó ń di gbọmọgbọmọ, ó ń di gbọmọgbọmọ, ó wá sọ di mímọ̀ wípé ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ ìdí ẹ̀ gbọ́, lòun ṣe wá jáde sí gbangba wálíà láti fi ọ̀rọ̀ léde wípé ohun tí ẹ mọ̀ láti ọjọ́ yìí, òun ti ṣetán láti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ fún yín nípa ìbáṣepọ̀ tó wà láàárín òun àti Ayọ̀ Mákùn, ìyẹn AY. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nígbà kan rí, àwọn ìṣòro tóun ń là kọjá ní AY yìí fi lọ́ ń ṣe comedy káàkiri tó fi ń dá àwọn èèyàn nínú dùn ní gbogbo show tó bá lọ. Ó ní gbogbo ìgbà kan tóun la àwọn ìṣòro kan kọjá ní AY kò tẹ̀ kọ́ bí ara sí òun, kàkà kó ṣe bẹ́ẹ̀ kó bá òun kẹ́dùn, òun fi ìtàn ìgbésí ayé ẹ̀, òun fi ìṣòro tóun là kọjá lásìkò yẹn, níṣe ló fi ń ṣe bẹ́ẹ̀ ló fi ń gba ìkúnyè lápá ọ̀dọ̀ tiẹ̀. Ó ní ohun tó wá ń ṣẹlẹ̀ yìí táwọn èèyàn wá fi wá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ń bu ẹnu àtẹ́ lòun pé kàkà kóun bá Ayọ̀, ìyẹn AY, kẹ́dùn, òun wá ṣe kí ni òun fi ń ṣe yẹ̀yẹ́. Ó wá sọ̀rọ̀ di ibi tó dé wípé, ó sọ̀rọ̀ débi tó jẹ́ wípé ọ̀rọ̀ yìí ẹ̀yin náà ẹ̀ máa gbọ́. Ó ní AY ó tún sọ pé ọmọ òun ajá lọmọ tí òun, ó fi ọmọ òun wé oríṣiríṣi nǹkan tí ò yẹ kó fi ọmọlúàbí wé. Gbogbo ohun tó kúkú ṣókùnkùn lójú ẹ̀dá kedere lójú Ọlọ́run. Ṣeun Kútì ó bọ́ sórí ẹ̀rọ ayélujára, ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gbogbo yín tẹpẹ, ọ̀rọ̀ yìí ó lágbára, ẹ máa wò pé kí ló dé, kí ló fa ọ̀rọ̀ ìpè lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣeun Kútì sọ̀rọ̀ o látàrí bí Ayọ̀, ìyẹn Ayọ̀ Mákùn tí gbogbo èèyàn mọ̀ sí AY Adẹ́rìnpẹ̀kẹ́, látàrí ìṣẹ̀lẹ̀ ilé rẹ̀ tó ṣe kíni, tó ṣe bẹ́ẹ̀ tó tí iná bẹ́lù. Ó sọ di mímọ̀ wípé àwọn kankan ṣẹlẹ̀ nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ wípé kò yé àwọn èèyàn dáadáa. Ó yẹ kí ẹ understand bí mo ṣe ń sọ fún yín, torí pé ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ ó fẹjú kẹ̀kẹ́ ju bẹ́yìn ló ṣe ń wò lọ. Má jẹ́ kí ẹ gbọ́ kó má dàbí pé ọ̀rọ̀ mi pọ̀ jù lórí ètò Lágbo Òṣèré lónìí. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta. Kí ni ó fà á tí AY Mákùn náà ṣe fi ilé rẹ̀ sílẹ̀, èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí iná sọ níbẹ̀, tó fi fi sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi lọ sí òkè òkun láti lọ fi ṣe ibùgbé? Àwọn kankan ṣẹlẹ̀ tó ṣókùnkùn sẹ́yìn èèyàn tẹ́ ẹ̀ mọ̀. Ajá balẹ̀ lélẹ́yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin Ṣeun Kútì, ọmọ olóògbé Fẹlá Aníkúlápó Kútì, àti Ayọ̀ Mákùn Adẹ́rìnpẹ̀kẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó gbajúgbajà dáadáa. Kí ló fà á tí ó fi ń ṣe bẹ́ẹ̀ tó fi ń ṣe yẹ̀yẹ́ AY Ayọ̀ Mákùn nígbà tó yẹ kó máa bá a kẹ́dùn ilé rẹ̀ tí iná sọ níbẹ̀? Ẹ gbọ́ ohun tí Ṣeun Kútì sọ, ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́.
Secondly, they say I dey laugh. My Ayo Makun say house born. You don't follow me often.
Because people wey dey follow me up go tell say the day go wey the house burn, go, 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 I went live. I no wait. As the house dey burn, as they dey try quench the fire, I was on live. Except you sef, when you dey portray my daughter as dog for your yeye skit video, dey take my trials and tribulation take make joke. He used my trials and tribulation to make joke. Not only that, he used call my daughter a dog, basically, in his useless skit. That unfunny motherfucker, that dry goat with smelly mouth. Him mouth dey smell. I can't ask anybody in the industry. I said they want to lie to him. My own daughter, dey portray am as dog. That one wey dey beat him wife up and down. No woman for him house can ever respect her. Because I'm sure his children have seen him beating his wife. Una no see that one. All una dey hail am. Una dey hail the video. Una dey laugh. Keke, una dey tag me. Every girl see. I dey look am. The ancestors answer am. I talk my own. I wan come talk say one thing. Ṣọ̀pọ̀nná ló máa pa gbogbo yín sẹ́. Ṣọ̀pọ̀nná. Na him go kill all of una. I think say my voice go don go pass like this. My voice is getting better. I never go, but I no fit wait again. I no fit wait again. Now,
Ẹ̀rí ohun tí ó ń bẹ lẹ́yìn ọ̀fọ̀ ojú èjì lọ o. Wọ́n ní Ayọ̀ Mákùn ó máa ń na ìyàwó rẹ̀, kódà ẹnu ẹ̀ ń rùn. Ẹ̀rí ẹ̀ wọ́n pọ̀ ìjà dé lórí ndòwe. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ṣeun Kútì tó sọ kalẹ̀ nípa Ayọ̀ Mákùn, ìyẹn AY Adẹ́rìnpẹ̀kẹ́ tó gbajúgbajà dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ bó ṣe ṣe àpèjúwe rẹ̀ lóríṣiríṣi, wípé kò sẹ́ni tí kò mọ̀ nínú industry wípé ẹnu ẹ̀ ń rùn, kò sẹ́ni tí ò mọ̀ nínú industry wípé ó máa ń nà ìyàwó ẹ̀ látòkè délẹ̀ ní lójoojúmọ́ ní gbogbo ìgbà. Ó tún wá mẹ́nuba ọ̀rọ̀ ìdí tí òun fi gbé irúfẹ́ ìgbésẹ̀ láti má bá AY kẹ́dùn rárá nípa ti ìṣẹ̀lẹ̀ ilé rẹ̀ tó gbiná. Ó sọ àwọn nǹkan míì tó jẹ́ wípé ah, nígbà tẹ́mi náà kọ́kọ́ rí àwọn nǹkan wọ̀nyí, èmi náà tún wò ó dáadáa, mo fojú ṣùnùkùn wò ó wípé ah, kí ló lè dé? Kí n tó mú wá sí ojú amóhùnmáwòrán yín, mo rí àwọn comment àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí wọ́n ti dá sí ọ̀rọ̀ yìí látìgbà tó ti bẹ́ sórí ẹ̀rọ ayélujára social media káàkiri. Àwọn kan tilẹ̀ sọ wípé lóòótọ́ ni nǹkan igbá kan, òtítọ́ ni pé ìtàn ayé ẹlòmíì ni AY máa fi ń ṣe comedy, lótìtọ́ ni pé kì í ṣe kò ní nǹkan míì tó lè sọ mọ́ ni. Bẹ́ẹ̀ náà ló ṣe ṣe fún Davido nígbà tó lo ìgbésí ayé Davido, wípé Davido ló ń fi nǹkan ọmọkùnrin rẹ̀ kẹta ló fi ń dára lágbo amúlùúdùn. Oríṣiríṣi ni àwọn èèyàn sọ nípa AY látàrí ọ̀nà tóun ń gbà láti fi ṣe comedy tiẹ̀. Ó wá tí àwọn èèyàn wá gbé, wọ́n gbé yẹ̀wò sí ara wọn pẹ̀lú eléyìí tó ṣẹlẹ̀ sí Ṣeun Kútì yìí. Ẹ gbọ́ bí Ṣeun Kútì náà ṣe sọ. Ó ní AY tó jẹ́ wípé ó ń ṣàpèjúwe ọmọ òun bí ajá, oríṣiríṣi àwọn nǹkan tó ṣe fún ẹ̀yin náà. Ẹ gbọ́ náà, ẹ gbọ́, kì í ṣe pé a lọ ṣe kí ni a lọ mú wá láti ibìkan, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́tà. Ẹ̀dẹ̀ gbọ́ gẹ́gẹ́ bí mo ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín àti ojú amóhùnmáwòrán yín lénìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, AY ò tí ì sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ìgbà títí Davido ṣẹlẹ̀, AY padà jáde, ó tọrọ àforíjì lọ́wọ́ Davido. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ eléyìí náà máa bá já, ibo ló máa já sí? Ṣé nígbẹ̀yìngbẹ̀yìn AY náà á gbà wípé lótìtọ́ àti lódodo òun ti ṣe ohun tí kò tọ̀nà sí Ṣeun Kútì nípa àwọn kan bíi comedy àti àwọn ohun tóun ti gbé ṣe lágbo amúlùúdùn? Ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò síra wọn. Ẹ̀yin olólùfẹ́ wa náà tẹ́ ń wò wá nílé kárí kárí orílẹ̀-èdè àgbáyé, ẹ̀yin náà kí lójú ìwòye yín sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ dẹ̀ mọ̀ pé tí erin méjì bá ń jà, koríko bẹ̀ lá máa foríko. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ṣeéṣe kó fẹjú jù báyìí lọ o.
Torí pé ti Ṣeun Kútì la sì gbọ́ yìí, àti mọ ọ̀nà tí AY náà máa gbé tiẹ̀ gbà nígbà tó bá fèsì sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n èyí tá a rí mú la mú wá sí etí ìgbọ́yìn yìí nípa ti Ṣeun Kútì. Ẹ̀yin náà, kí lójú wòye yín? Ṣé lótìtọ́ àti lódodo ni AY jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n fi kàn án? Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ AY, ẹ̀yin tẹ́ máa ń wo comedy ẹ̀, ẹ̀yin tẹ́ ń lọ sí show ẹ̀ káàkiri, tẹ́ ti witness ibi tó ti ń dẹ̀rín pa àwọn ẹ̀kẹ́ àwọn ènìyàn káàkiri, ṣé lótìtọ́ àti lódodo, ṣé ìtàn ìgbésí ayé àwọn èèyàn, ṣá ìgbà tí àwọn èèyàn ń la ìṣòro kọjá, ṣé ibi tóun máa ń mú láti fi ṣe comedy nìyẹn ní tòótọ́? Ẹ jẹ́ ká jọ wò ó, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò síra wọn, torí pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn à ó lágbára pọ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́, torí ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn là ń dẹ̀dẹ̀. Ẹ jẹ́ ká jọ wò ó lórí ọ̀rọ̀ tó wà láàrin Ṣeun Kútì àti Ayọ̀ Mákùn tí gbogbo èèyàn mọ̀ sí AY Adẹ́rìnpẹ̀kẹ́ tó gbajúgbajà dáadáa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lábala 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 la dí ẹrù ètò tòní. Ó tún wá ṣe kí ni ẹbí aláfibọ̀ ni á wọnú ara wọn dáadáa. Mo fẹ́ jẹ́ kí ẹ máa bá mi fi ọkàn bá ètò tòní lọ, torí pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀ tẹ́ fi mọ́ jókòó, tẹ́ fi ọgbọ́n jókòó, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́, ẹ kú ìkalẹ̀ dáadáa. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbá bọ̀ lórí ọ̀rọ̀ olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba Promise Ọládìméjì tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ẹni tó jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí lẹ́ni ọdún 27, 27 years. Lẹ́yìn ìgbà tó jáde láyé lóríṣiríṣi ọ̀rọ̀ ti jẹyọ. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti gbé àwọn afurasí márùn-ún tí wọ́n sọ wípé wọ́n ṣeéṣe kí wọ́n lọ́wọ́ sí ikú ẹ̀. Lára wọn la ti rí nọ́ọ̀sì Fisáyọ̀ Ògèdèǹgbé, lára wọn la ti rí Ayọ̀bámi Sodiq Spending tó fìwé pé Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, nọ́ọ̀sì tó wá tọ́jú Mohbad, tó fún Mohbad lábẹ́rẹ́ tó gbòdì lára ẹ̀ tó fi jáde kúrò láyé. Lára àwọn afurasí náà láti rí Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley, ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ agbórinjáde Marlian Records. Lára wọn náà láti rí Ọlámilékan Samson Ẹlẹ́tù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry. Àwọn márààrún yìí ni wọ́n ti mú gẹ́gẹ́ bí afurasí tí wọ́n lọ. Ẹ má gbàgbé náà, kí tó gbàgbé, Ibrahim Owódùnní náà wọ́n mú òun náà, ìyẹn Prime Boy ló fi jẹ́ márùn-ún ni wọ́n ti mú gẹ́gẹ́ bí afurasí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ wá wí pé ibi tọ́rọ̀ yìí ń lọ, ó ń lọ, èèyàn kan wọ́n wà tó gbé ọ̀rọ̀ náà sórí gedengbe báyìí wípé rárá o, ibi tó bá bá dé làwọn náà máa bá dé, látàrí pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ wọn dìde pé justice for Mohbad làwọn fẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sì dìde lórí ọ̀rọ̀ náà. Kí má fọ̀rọ̀ gùn, iṣẹ́ ìwádìí ti tẹ̀síwájú. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn méjì lára àwọn afurasí gbòógì tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá mú, ìyẹn Azeez Fashola Sam Larry àti Azeez Fashola Naira Marley àti Samson Eletu Balógun, ìyẹn Sam Larry, wọ́n mà ṣe bẹ́ẹ̀, wọ́n ní àwọn fẹ́ kọrí lọ sí ilé ẹjọ́, àwọn fẹ́ gbé iléeṣẹ́ ọlọ́pàá àti ilé ẹjọ́ májísírèètì, adájọ́ májísírèètì, àwọn fẹ́ gbé wọn lọ sí ilé ẹjọ́, àti pé àwọn deserve iye owó tí wọ́n pè ní 40 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn aráabí yìí, látàrí pé wọ́n ń tẹ ẹ̀tọ́ àwọn mọ́lẹ̀ lọ́nà àìtọ́. Wọ́n ní ṣáájú, ilé ẹjọ́ sọ pé kó dá àwọn jókòó fún ọjọ́ 21, 21 days, látìgbà tí wọ́n ti rí ọwọ́ tó àwọn. Ṣùgbọ́n ọjọ́ náà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti tẹnubọ epo. Kí ló sì ń dá wọn dúró fún? Gbogbo ìgbésẹ̀ yìí ni wọ́n ń gbé nípasẹ̀ agbẹjọ́rò wọn tó sọ wípé àwọn lè máa ṣe oníbàárà wọn báyìí. Ṣèbí ọjọ́ tó sọ pé kó máa dá wọn, kó fi dá wọn jókòó sí ọgbà àtúnwàṣe, ṣùgbọ́n náà ti pé, kí ló tún dé? Ọ̀nà wọn lọ́tún gbégbà? Ẹ má gbàgbé, lórí ọ̀rọ̀ yìí ni wọ́n ti fi ìwé pe Naira Marley lọ sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, lára àwọn ìgbìmọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad.
Ṣùgbọ́n èyí tó wá jà ròyìnròyìn lọ́wọ́ báyìí ni pé àwọn agbẹjọ́rò nípasẹ̀ àwọn Naira Marley àti Sam Larry, wọ́n sọ pé àwọn fẹ́ 40 mílíọ̀nù náírà fún wípé wọ́n tẹ ẹ̀tọ́ àwọn mọ́lẹ̀ lọ́nà àìtọ́ lórí bí wọ́n ṣe dá wọn jókòó. Kódà Yomi Fábíyì náà, gbajúgbajà òṣèré yẹn náà, òun náà bá wọn ṣe kí ni, ó bá wọn bomi rí pé lótìtọ́ àti lódodo wọ́n yẹ fún ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, sóhun tó yẹ ká máa mú gbọ́ lásìkò yìí rèé? Àṣé ká sọ wípé wọ́n ń ti àwọn méjèèjì ni, àbí ká sọ wípé wọ́n kàn wọ́n fi ń dán agbára wò, wọ́n fi ń exercise nǹkan tí wọ́n ní ní ìkáwọ́ nípa ẹ̀tọ́ wọn, right wọn tó yẹ kí wọ́n máa jà fún? Ẹ̀yin amòfin, ẹ̀yin ọlọ́gbọ́n inú onímọ̀ tẹ̀ ń wò mí ní dédé àsìkò yìí, ṣé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí ṣó tọ́, ṣó tọ̀nà, ṣó yẹ lásìkò yìí? Sam Larry, Naira Marley, wọ́n ń béèrè fún 40 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtanràn gbà má bínú wípé wọ́n dá wọn jókòó kọjá ọjọ́ tí wọ́n dá wọn jókòó. Wọ́n wá fẹ́ gbé adájọ́ magistrate, wọ́n fẹ́ gbé wọn lọ sí ilé ẹjọ́ lórí pé kí ni wọ́n dá wọn jókòó kọjá àyè. Ẹ wo ọ̀rọ̀ yìí, ẹ ti rí i pé ó ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀. Ṣé kì í àwọn èèyàn kan sọ wípé ẹ má dá wọn lóhùn, wọ́n fẹ́ fi eléyìí, wọ́n fẹ́ fi distract àwọn ni, wọ́n fẹ́ fi ṣí ọkàn àwọn èèyàn kúrò lọ́nà ni? Ṣé lóòótọ́ ni? Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹni pọ̀rọ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti wà ńlẹ̀ báyìí. Ẹ̀yin náà jẹ́ ká fojú wò ó ibi tọ́rọ̀ dé dúró rèé lórí ọ̀rọ̀ ikú Mohbad o, nípa ti àwọn afurasí tí ọwọ́ bà lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ jẹ́ kí wá tẹ̀síwájú fún yín nígbà tí àwọn Sam Larry àti Naira Marley tí wọ́n ń pè fún 40 mílíọ̀nù náírà. Ẹ jẹ́ kí wá sọ di mímọ̀ fún yín pé níbi tọ́rọ̀ dé dúró yìí, ìyàwó Mohbad, ìyẹn Wùnmí, ó mà tún wá padà fi ọ̀rọ̀ léde. Ó sọ̀rọ̀. Ta ló fi ọ̀rọ̀ rán kó tó di wípé màá láǹfààní láti yànnàná ọ̀rọ̀ yìí dáadáa? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Naira Marley yìí ó ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ọ̀rọ̀ ikú Mohbad tó dé? Ẹ̀ ń bi mí pé báwo ló ṣe jẹ́, màá yànnàná ẹ̀ fún yín. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Ìyábọ̀ Òjó fúnra lára rẹ̀ ló mẹ́nu bà ọ̀rọ̀ wípé àwọn ìgbà kan wà tóun á máa rán àwọn ọmọ lọ sọ́dọ̀ Naira Marley, tí Naira Marley á máa po drug, oògùn olóró mọ́ oúnjẹ àti àwọn nǹkan mímu fún àwọn ọmọ tóun rán lọ sọ́dọ̀ ẹ̀? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gbogbo gbígba wájú gbígba ẹ̀yìn lórí ọ̀rọ̀ ikú Mohbad tí Ìyábọ̀ Òjó ń ṣe lórí ọ̀rọ̀ yìí, ó kú ní ìtumọ̀? Àwọn kan sọ pé kò tẹ̀, kì í ṣe torí ẹjọ́ tiẹ̀ gangan. Àwọn kan ti sọ tipẹ́tipẹ́. Ẹ tẹ́yìn bá ń bá wa bọ̀ lórí ètò yìí, ẹ rí gẹ́gẹ́ bí àwọn comment táwọn èèyàn fi ránṣẹ́ wípé Ìyábọ̀ Òjó tó ń pariwo lọ́tún, tó ń pariwo lọ́sì, tó ń fa gbogbo ẹ̀ lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ ikú Mohbad, ó mà ní ohun tó fẹ́ mú jáde ń bẹ́ẹ̀. Ṣé ká wá sọ pé àsìkò yìí náà ti wá tó báyìí? Ṣé ká wá sọ pé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ ariwo ikú Mohbad, ṣé kò tí wá fẹ́ jọra wọn báyìí? Ìyábọ̀ Òjó sọ wípé òun ò tí ì ráyè case ti Naira Marley o, ìgbé case kan wà nílẹ̀ tóun fẹ́ bá fà dáadáa lórí pé òun rán àwọn ọmọ kan lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ máa gbọ́, bóyá ọmọ bíbí ẹ̀ ní o, bóyá àwọn ọmọ ẹ̀ kan ní o, ẹ máa gbọ́ nínú fọ́nrán tẹ fẹ́ wò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ipe tóun bá yanjú ọ̀rọ̀ ti Mohbad tán, òun á tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ pẹ̀lú Naira Marley láàrin lórí ọ̀rọ̀ tó wà láàrin àwọn méjèèjì lórí ọ̀rọ̀ egbògi olóró àti tí kì í ṣe egbògi olóró lórí ọmọ. Ẹ gbọ́ fọ́nrán yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Ìyábọ̀ Òjó, ẹni tó ti ń léwájú fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad. Tí n bá wá dé, irú ọ̀rọ̀ wo ni ìyàwó Mohbad ló fi ránṣẹ́ síta gbangba wálíà? Ta ló fi rán gan? Ẹ máa gbọ́, ẹ wo eléyìí ná, èyí tí Ìyábọ̀ Òjó sọ.
Àti Naira Marley kò ní dá papọ̀ bẹ́ẹ̀ bá sún ní ẹ̀yìn yóò rí wàláì. Is it that same Sam Larry, Sam Naira Marley tí mo máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀? Àbí tí mo máa lọ síbẹ̀, even my to his house that I was thinking sensible person that will be giving them drugs to take, be putting it in their food and in their kind of person you want me to support. Àní kàrà gbà fún mi. Okay, let me give you this news. This Fighting is justice Mohbad. Do you understand? Continue to fight that justice for Mohbad. That way for. And in our Sam Larry that you are supporting, eh? You have plenty, plenty case to answer to. Torí èmi tó lọ lé ẹ̀ tó spy wọn, which two or three people have test were there. Èmi kan ṣì ní case yẹn lọ́tọ̀, mi ìfẹ́ tí bẹ̀rẹ̀ case tèmi. Mi ò mọ case tèmi rárá. Ẹ jẹ́ kó ṣe case títí mi tó fi tèmi kún. Ó ti yẹ ẹ́ sìn because there's no distract one at a time. Àti Naira Marley kò ní dáa fún gbogbo yín papọ̀ bẹ́ẹ̀ bá ṣe ẹ̀ ní ṣòrí wàláì. Is it that same Sam Larry? Mo ní Sam Larry, Naira Marley tí mo máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀. Tí mo máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀. Even my children go to his house. That I was a sensible person. That will be giving them to take. Be putting it and in their kind of person you want. Ní kàrà gbà fún ẹ. Okay, let me give you this one. This case is justice bad. Stand. So we'll still continue justice for Mohbad that we are fighting for. And in our Marley, Sam Larry that you are supporting, eh? They have plenty, plenty that we gan ọmọ mi tó lọ lé ẹ. Two or three people testified and they were there. Èmi kan sì ní tọ̀ mi ìfẹ́ tí bẹ̀rẹ̀ case tèmi. Mi ti bẹ̀rẹ̀ sí ní máa kó case ara ẹ jẹ́ kó ṣe case títí wọ́n fi tèmi kún. Yes, because there's no take it to.
Hey, hey, ṣé ń gbọ́ báyìí? Lẹ́yìn ikú Mohbad, oríṣiríṣi ló ń jẹyọ. Ìbéèrè àkọ́kọ́ ni wípé ìbáṣepọ̀ wo ló wà láàrin Sam Naira Marley àti Ìyábọ̀ Òjó kí ikú Mohbad tó wáyé? Àti pé kí ni àwọn ọmọ Ìyábọ̀ Òjó, kí ló ń wá lọ sí ọ̀dọ̀ Naira Marley? Kí ni Ìyábọ̀ Òjó, kí ló dé tó ṣe ń fi àwọn ọmọ tiẹ̀ ránṣẹ́ lọ sọ́dọ̀ Naira Marley pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́ nípa Naira Marley láti ìgbà ìwáṣẹ̀? Ẹ wo ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká farabalẹ̀ ká wò ó dáadáa o. Ó fẹ́ dàbí ìlù àgídìgbo ni. Ẹ sì mọ̀ wípé ọlọ́gbọ́n lówelówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ló ń jó sí i. Ẹ jẹ́ ká wò ó nínú ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ. Ó ní òun ò tí ì ṣetán o láti bẹ̀rẹ̀ case pẹ̀lú Naira Marley, pé tí gbogbo eléyìí bá ṣe bẹ́ẹ̀ tó bá rodò lọ́mọ́mí lòun á ṣẹ̀ṣẹ̀ tún wá wú tiẹ̀ jáde. Ó ní kó má bàa dàbí distraction, kó má bàa ṣe àwọn èèyàn lọ́nà. Ẹ jẹ́ ká fi pamọ́ síbẹ̀, ẹ jẹ́ ẹ dì í mú sẹ́ẹ̀, torí ọ̀rọ̀ yìí á tún padà wá, á tún padà jẹyọ. Ẹ dì í mú. Ìbáṣepọ̀ ló wà láàrin Naira Marley àti Ìyábọ̀ Òjó kí ọ̀rọ̀ yìí tó wáyé? Ṣé torí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin Naira Marley àti Ìyábọ̀ Òjó ni ó ṣe wá fi ikú Mohbad ló ṣe fẹ́ fi gbẹ̀san lára Naira Marley? Ẹ jẹ́ ká tibẹ̀ wò ó, ẹ jẹ́ ká tibẹ̀ wò ó. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí. Kí n tó mú fọ́nrán yẹn wá fún yín, mo sọ fún yín pé ìyàwó Mohbad, ìyẹn Wùmí, ìyá Liam, ọmọ ẹni tó bí ọmọ Liam, ó ti pé oṣù 6 báyìí tó bí fún Mohbad. Ó padà sọ̀rọ̀. Nígbà tó wá sọ̀rọ̀, kì í ṣe pé ó sọ̀rọ̀ verbally o, ó fi ránṣẹ́ ni. Ta ló tún wá fi rán? Ó tún wá fi rán Ìyábọ̀ Òjó, gẹ́gẹ́ bí a ti ṣe rí tó ṣe gbé orí ẹ̀rọ ayélujára kan. Òun náà lè ń rí lójú amóhùnmáwòrán yìí yẹn. Ṣe ti rí pé orí péjì Ìyábọ̀ Òjó lẹ ti rí? Kí ló wá kọ síbẹ̀? Ó ní, "Hello ma, I have decided not to say anything until 7th of November." 7th of November, kí ọjọ́ wo gangan lọ́jọ́ yẹn bọ́ sí? Ẹ lọ wo kàlẹ́ndà. Ọ̀rọ̀ àdìtú ni. Ó ní, "Which is the coroner inquest, because I do not want any side distraction." Ṣe gbọ́? Distraction, distraction látijọ́ yìí ló ti ń tẹnu mọ́ báyìí. "All I want is justice for my husband, which I believe the Nigerian government are working on. After everything, I will either grant an interview or tell my own story before the whole world. And also, DNA is definitely a must." Ọ̀rọ̀ tí a lè sọ lásìkò yìí wípé ìyàwó Mohbad, Wùmí, ó fi léde nìyẹn. Ẹ lọ wá káàkiri, ẹ lọ bí tẹ́ ti lè wá káàkiri pé ọ̀rọ̀ wo ni ìyàwó Mohbad ti sọ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a lè rí gbámú mọ́ ìyàwó Mohbad gbó fi léde ọ̀rọ̀ yìí ni.
Ẹ tí wọ́n jẹ́ ká wò ó, kí ló dé tó ṣe fi rán Ìyábọ̀ Òjó? Kí ló dé tí Ìyábọ̀ Òjó ti wá fi ṣe kí ni tó fi fi léde? Kí ló dé tó ṣe jẹ́ pé Ìyábọ̀ Òjó ló fi ránṣẹ́ sí? Àwọn ìbéèrè yìí ló ń rú kìkìkì lọ́kàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lèmi náà fi ń gbẹnu wọn sọ wípé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ta ni ká sọ wípé ó ń bẹ lẹ́yìn ikú ọ̀rọ̀ Mohbad? Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Nigeria government are working on it. Ẹ get ẹ̀ dáadáa. Ó lóun ò tún wá fẹ́ sọ̀rọ̀ torí pé òun ò fẹ́ dá distraction sílẹ̀, òun ò fẹ́ ṣì àwọn èèyàn lọ́nà. Òun tóun fẹ́ òun lórí ọ̀rọ̀ ikú ọkọ ẹ̀ ni pé ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo. Ẹ má gbàgbé wípé ó ti pẹ́ o tí wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé kí ìyàwó Mohbad Ọmọ́wùmí kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, tó panumọ́ tí ò sọ̀rọ̀. Kódà àwọn èèyàn sọ pé àpàyàn ni. Kódà àwọn èèyàn sọ pé òun gangan òun ló pa Mohbad. Ó ṣe gbé sílé fún ọjọ́ tí à ń wí yìí láì gbé lọ sí ilé ìwòsàn? Wọ́n ṣe ń ṣe ìtọ́jú fún nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó. Kí ló dé tó ṣe pariwo síta kí wọ́n gbé lọ? Kí ló dé tí àwọn kankan ṣe ń ṣẹlẹ̀ tó ò dẹ̀ fẹ́ sọ? Ó ṣe tọ́ka sí Prime Boy ìgbóhùn àti Prime Boy lọ́jọ́ ní ìjà gbẹ̀yìn kí ikú Mohbad tó wáyé. Àwọn kan wọ̀nyí ló dàbí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ bi Ọmọ́wùmí léèrè dáadáa lórí ọ̀rọ̀ ikú Mohbad, ṣùgbọ́n ní kàkà kó wá fèsì léde, àtẹ̀jíṣẹ́ ló fi léde. Ó wá, ẹ jẹ́ ká lọ kọ date ọjọ́ yẹn lẹ̀, 7th of November. Ó ní àsìkò lẹ́yìn náà lòun ṣẹ̀ṣẹ̀ á bẹ̀rẹ̀ sí ní sọ side of her own story lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ jẹ́ ká wò ó. Mo wá fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ tẹ̀síwájú níbi tó parí ọ̀rọ̀ rẹ̀ sí. Tẹ́ bá bá mi bọ̀, ó ní also DNA is definitely a must. Ó wá fi exclamation mark mẹ́ta, ìtumọ̀ wípé òun fẹ́ jẹ́ kó wáyé dandan. Ẹ má gbàgbé wípé bàbá Mohbad, Joseph Alọ́ba, ó ti sọ di mímọ̀ wípé òun fẹ́ jẹ́ kí àyẹ̀wò DNA yìí tí wọ́n fẹ́ ṣe fún Liam, ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé lọ, òun fẹ́ jẹ́ kó wáyé níṣojú òun. Tó bá tún máa wáyé níṣojú òun, ilé ìwòsàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni kí wọ́n ti lọ ṣe láti lè gbé yẹ̀wò síra wọn lórí ọ̀rọ̀ yìí, láti lè jẹ́ kí òtítọ́ lékè lórí ta ló lọ́mọ, lórí pé ta ló ní Liam. Ṣé Mohbad gangan ló lọ́mọ yìí? Bàbá Mohbad wá sọ wípé kì í ṣe gbóhùn òun nìkan lòun wà ní lẹ́yìn ọ̀rọ̀ àyẹ̀wò DNA yìí o. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fẹ́ rí òkodoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ta ló lọ́mọ, ìyẹn Liam tí Wùmí bí fún olóògbé olórin tàkasúfèé Mohbad. Lórí ọ̀rọ̀ DNA yìí, lórí àtẹ̀jáde yìí tí Ìyábọ̀ Òjó wá fi léde gẹ́gẹ́ bí Wùmí ti ṣe fi ránṣẹ́ sí, ló wá mú àgbà akọ̀ròyìn Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ wá gbé tiẹ̀ náà léde. Ó bá gbéná wojú Ìyábọ̀ Òjó. Ó bá àtẹ̀jíṣẹ́ yẹn, ẹ máa rí dáadáa, ọ máa tún bá mi fi hàn yín, torí pé bá a ṣe bó ṣe ń lọ là ń tọ̀ ọ́, kétí yín má bàa di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ wá wo àtẹ̀jíṣẹ́ yẹn gẹ́gẹ́ bó ti ṣe, gẹ́gẹ́ bí Kẹ́mi Olúnlọ́yọ̀ ti ṣe fi léde. Ó ní Ìyábọ̀ Òjó, a pathetic liar encouraging a black widow. Ṣé ń gbọ́ o? Ìyábọ̀ Òjó, you are a liar and complete idiot that keeps coaching this black widow on what to say to the public. When did she send you this fake message? Where is the header showing her name? Ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ akọ̀ròyìn, ẹ má bi léèrè o. Ó ní last night you come, ó fi ọ̀rọ̀ yẹn ó sọ mímọ̀ sí iwájú, ó sọ di mímọ̀ síwájú. Ó ní Ìyábọ̀, why do you keep telling Wunmi to say what to say to the public? When did she send you the fake? You are acting as PR, ìyẹn agbẹnusọ of you are acting as the PR of a murderer. Can you allow Wunmi to marry your son Festus? Ṣé ń gbọ́ o?
Kẹ́mi Olúnlọ́yọ̀ ló sọ bẹ́ẹ̀ yẹn. Ṣé Ìyábọ̀ Òjó lè gbà kí ọmọ rẹ̀ ọkùnrin Festus kó lọ fẹ́ èèyàn bíi Wùmí? A woman who poison her husband, àṣírí kan ló tún fẹ́ tún bẹ̀ yẹn o. A woman who poison her husband noodles with òyìnbó yẹn lágbára pọ̀, to become drowsy and sleep off, and so she could go into another room in the Marlian house to have sex with other members. You cannot silence the truth. Kẹ́mi Olúnlọ́yọ̀ ló sọ yẹn o, òun ló sọ yẹn o. Níbẹ̀ ni ó tún wá tú àṣírí kan. Wọ́n sọ fún yín pé gbogbo tó ṣókùnkùn sẹ́dá kedere lójú Ọlọ́run. Ẹ rí bí ọ̀rọ̀ yẹn ṣe ṣe kí ni, ẹ rí bí ọ̀rọ̀ yẹn ṣe ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká gbé Ìyábọ̀ Òjó. Ẹ rí pé ọ̀rọ̀ yìí ti fẹ́ wá di pé o gbẹ́rù ẹlẹ́rù sórí, ó dẹ̀ fa tiẹ̀ lọ́wọ́. Kẹ́mi Olúnlọ́yọ̀ ń dúró wípé àníṣe arábìnrin yìí ló ṣekú pa ọkọ rẹ̀. Kí ló dé tó ṣe jáde? Ìgbà wo ló fi eléyìí ránṣẹ́ sí ẹ? Ṣọ́run ẹ̀ ń ṣẹ́? Kí ló dé tí o ṣe ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀, tó ń gbàwájú, tó ń gbẹ̀yìn? Gẹ́gẹ́ bí Kẹ́mi Olúnlọ́yọ̀ ti ṣe ń bí ó ti ṣe ń bó ṣe ń fi ìtara yìí, bó ṣe ń fi hàn nìyẹn o lórí ọ̀rọ̀ ikú Mohbad, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí Wùmí ìyàwó Mohbad fi léde láìpẹ́ yìí. Kò wá tọ́ síbẹ̀ o, ó kù ó kù níbọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ta lè fọwọ́ yẹpẹrẹ mú o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ìyábọ̀ Òjó yìí ó tún wá dá Kẹ́mi Olúnlọ́yọ̀ padà? Ọ̀rọ̀ yìí lágbára púpọ̀. Ó mà dá padà pẹ̀lú àtẹ̀jíṣẹ́ kan tóun náà. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó ti wá di pé olórí dorí ẹ̀ mú ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe o. Ẹ jẹ́ kí n fi àtẹ̀jíṣẹ́, ẹ jẹ́ kí n tún fi hàn yín tí n bá láǹfààní ẹ̀ òun rèé. Ó ní, "Àti Kemkem, my darling sister, your own matter is moi moi now now. Na TikTok I go use, I go take you do." Ṣe ń gbọ́? Ó náà máa fi ọ̀rọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe TikTok. Ó ní you are a emoji tó fi sí, "I can never take you serious, wàláì. Na DJ YK go help us remix all our videos later." Ṣe ń gbọ́? "Your own son disown you. That is why you have no boundaries talking about other people's children, even to the extent of changing their sexuality, of wishing them dead. You are what this picture represents, a funny witch. So why will I take you serious?" Ṣé wàá rí báyìí ọ̀rọ̀ ikú Mohbad? Ẹ wo àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì tó ti mú dání, ẹ wo àwọn orí àwọn èèyàn tó ti fi ń gbára wọn báyìí. Èyí tí mo kà fún yín tán yìí, òun ni Ìyábọ̀ Òjó ló fi dá padà fún Kẹ́mi Olúnlọ́yọ̀ o. Ó ní ìwọ tí ọmọ ẹ ti kọ̀ sílẹ̀ látọjọ́ tó ti pẹ́, ìwọ tá a mọ gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ṣé ẹ rí? Ẹ wò ó, ọ̀rọ̀ yìí bó bá ṣe ń lọ, èmi á máa fi lé yín létí. Tó bá ṣe ń lọ, èmi ò ní jẹ́ kétí yín di sí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ̀yin náà lẹ pè fún nígbà tí àfi ìgbà kan tá a fi sọ, ẹ̀yin ò ń pè fún pé kí ló dé, ẹ̀yin ìkànnì amóhùnmáwòrán BGI TV, ẹ ti dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad. Àdákẹ́, iṣẹ́ ìwádìí lọ. Bẹ́ẹ̀ náà kẹ̀dẹ̀rẹ́, iléeṣẹ́ ọlọ́pàá sì ń tẹ̀síwájú lórí iṣẹ́ ìwádìí wọn lórí ọ̀rọ̀ pé ta ló pa Mohbad. Ẹ má gbàgbé pé wọ́n ti sin Mohbad o. Ẹ má gbàgbé pé wọ́n ti lọ ṣe shopping pósí tí wọ́n fẹ́ fi ṣe ikú Mohbad o. Ẹ dẹ̀ má gbàgbé pé bàbá Mohbad náà ti sọ̀rọ̀ wípé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà má bínú, wípé bí wọ́n ṣe kọ́kọ́ fẹ́ lọ ṣe òkú ẹ̀ lóko òru, ó ṣàlàyé fún yín, ó dẹ̀ ti tẹnumọ́ pé àyẹ̀wò DNA ló kù lọ́rọ̀ òun báyìí. Ìyàwó Mohbad náà ó sọ̀rọ̀, ó ní òun náà ti ṣe tán, DNA is a must. Gbogbo ẹ̀ báyìí, ẹ jẹ́ ká wá máa ṣe kí ni. Ẹ má gbàgbé ibi tí mo ti ń bọ̀ lórí ètò yìí, màá fi fọ́rọ̀ kan lẹ̀ fún yín. Ọ̀rọ̀ yìí ilé tún dàbí àṣírí ńlá gan-an. Hey! Ó tún dàbí àṣírí ńlá gan tí etí yóò gbọdọ̀ di sí lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Ilésanmí Timothy Ilésanmí lórúkọ ẹni tó sọ̀rọ̀ àṣírí yìí. Ẹ̀ ń wò pé ta ló jẹ́ Tọ́lání Ilésanmí.
Ẹ̀ ń wò pé ta ló jẹ́, ẹ̀yin ò tí mọ̀, ẹ̀yin mọ̀ máa fi lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí sọ lórí ọ̀rọ̀ gbogbo ogun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ má gbàgbé o wípé ètò ní Lágbo Òṣèré, Agbo Òṣèré lẹ́tọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Gẹ́gẹ́ bí a ti ṣe máa ṣe bẹ́ẹ̀ tá a ti fẹ́ máa káàdì ètò ńlẹ̀ lónìí, ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ o lórí ọ̀rọ̀ Ṣeun Kútì àti Ayọ̀ Mákùn AY, gbajúgbajà adẹ́rìn-pẹ̀kẹ́ tí Ṣeun Kútì fi ṣe yẹ̀yẹ́ lórí ilé rẹ̀ tí ìṣẹ̀lẹ̀ iná dé bá. Ó ní ó fi ìgbà kan, ó ní AY fi ìgbà kan, ó fi ohun tóun là kọjá, ó fi ń ṣe yẹ̀yẹ́ káàkiri, ó fi ń gbayì láì mọ̀ pé ó ń dùn òun. Ṣùgbọ́n tiẹ̀ ló wá dé yìí tóun fi ń ṣe yẹ̀yẹ́. Nígbà tí eṣinṣin jẹ elégbò, kò sẹ́ni tó mọ̀ o. Elégbò wá ń jẹ eṣinṣin, láriwo bá ta. Nígbà tí ìkòkò ń ṣe iṣu, kò sẹ́ni tó mọ̀. Nígbà tí odó wá ń gúnyán, láriwo bá ta. Ni ó wá di pé àwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lu Ṣeun Kútì nítorí ó ń fi Ayọ̀ Mákùn, ó fi ń ṣe yẹ̀yẹ́. Òun náà wá sọ̀rọ̀ léde pé ìdí tóun fi ń ṣe bẹ́ẹ̀ òun rèé o. Ẹ ti lọ wò ó ṣáájú, òun mo fi wọlé, òun lẹ̀ ń wò yìí. Ká tó wá bọ́ sórí ọ̀rọ̀ ikú Mohbad, a sọ fún yín pé Naira Marley àti Sam Larry wọ́n ń béèrè 40 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtanràn, pé wọ́n ti dá àwọn jókòó ju àsìkò tí ilé ẹjọ́ sọ pé kó dá àwọn jókòó jù gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà ìyàwó Mohbad, Wùmí, ó fọ̀rọ̀ lédè. Ta ló fi rán? Ó fi rán Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó náà sọ pé òun ò tí bẹ̀rẹ̀ case lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o pẹ̀lú òun àti Naira Marley, wípé gbogbo ìgbà tóun rán àwọn ọmọ rẹ̀ lọ sọ́dọ̀ Naira Marley ló ń fún wọn ní nǹkan mu, ló ń pò nǹkan pọ̀ mọ́ oúnjẹ àti nǹkan mímu fún wọn. Ó ní táwọn bá ṣetán lórí ọ̀rọ̀ case Mohbad, òun á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ tiẹ̀ lórí pẹrẹwu. Òun ló mú wa lọ sọ́dọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ tó bu ẹnu àtẹ́ lu Ìyábọ̀ Òjó gbé kí ló dé tó ṣe ń gbẹnu Wùmí sọ̀rọ̀. Ó pe Wùmí pé apààyàn ni. Ó tún kódà Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ wípé ǹjẹ́ Ìyábọ̀ Òjó lè jẹ́ kí ọmọ rẹ̀ ọkùnrin Festus lọ fẹ́ irú èèyàn bíi Wùmí? Ìyábọ̀ Òjó náà tún wá dá padà fún un. Ó ní ìyá TikTok ni màá fọ̀rọ̀ yìí ṣe. Kódà DJ YK ló máa bá wa po fídíò wa pọ̀ nígbà tá a bá parí pẹ̀lú yín, pé òun ò lè take yín serious. Ẹ wo bí tọ́rọ̀ ń lọ. Ẹ wo oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fìfẹ́ bá wa jẹ́ lónìí, àdúpẹ́. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV làǹjẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ẹ wo ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Mi ò gbàgbé o, ìgbàgbé ò lóògùn. Àṣírí ńlá kan tí mo ní mo máa mú fún yín tí mo máa fi yín lẹ̀ pẹ̀lú ẹ̀, èyí tó tú lórí ọ̀rọ̀ ikú Mohbad, ẹ̀yin náà gbọ́. Ẹ wò títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Báyìí ni ó fẹ́ wá ra nǹkan kan, ó wá pè mí pé kó wá bóun kágo ẹ̀. Mo wá lọ bá ń bẹ̀. Mo wá ní, báwo ló máa jẹ́ kí Sam Larry kó máa lọ bully ọmọ ẹ̀ tó dẹ̀ dá sí? Wàláì, ọmọ yẹn ti di ó ti wà níbi tó wà lẹ́nu kí spirit yẹ kó gbá mi lẹ́nu tí n bá sọ̀rọ̀ tí mo ò gbọ́. Gbogbo ọ̀tọ̀ Naira Marley, ó ní ẹ̀gbọ́n mi, òun àti Sam Larry close. Ó ní Mohbad àti Sam Larry close, pé tó bá dà kóun kúrò, ọkọ béèrè lọ́wọ́ Wùnmí, Wùnmí á sọ. Ó ní because ìgbà míì wọ́n máa fẹ́ lọ sí show ní Kenya àbí anywhere, ó ní Mohbad ò ní sọ fóun, ó dẹ̀ wà lọ́ndà record label òun. Ó ní ó kọ̀ ọ̀la ló máa sọ pé, "Ọ̀gá ẹ̀sà ẹ̀, mo fẹ́ tẹ̀lé Sam Larry ṣeré jà, ló fẹ́ mú mi lọ Kenya." Ó lóun á kàn rẹ́rìn ni. Ọlá pé ló yá ó ti tó wà láàrin wọn Sam Larry, òun á jẹ́ kó lọ. Ó ní bọ̀ kọ́ tó débẹ̀, òun ti mọ̀ nǹkan tó ń lọ ṣe ń bẹ̀ kò sòun náà láwọn tiẹ̀ wọ́n pa àwọn rí pósítà pé Mohbad ń bọ̀ wá kọrin kankan, òun á kọ̀ dákẹ́. Ó ní tó bá débẹ̀ lọ́kàn àwọn pa wọ́n ní káwọn kan máa wà lásán kí Mohbad wá ṣeré. Ó ní tó bá dé ìjọ kan, tó bá fún òun lówó, tó bá dẹ̀ fún òun, á kọ̀ máa wò wọ́n ni. Bọ̀ òun ò ń dá sáà wọn, wọn á ló yẹ kó dá sílẹ̀ kó wọ́ lọ̀gá ọ̀ndẹ̀ lọmọ yìí wà ókè kí gbàǹjà sàn sí pé ní kankan bá ṣe òun kò pé Sam Larry o, orúkọ tiẹ̀ ló dá. Ó ní bàbá, ó ní kó béèrè lọ́wọ́ Wùnmí, àfi tí Wùnmí ò bá fẹ́ sòótọ́. Ó ní Wùnmí mọ 95% nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad. Ó ní Mohbad wá sí ọ́fíìsì wá báwọn èèyàn fa wàhálà, òun ò sí ń bẹ̀. Wọ́n pè òun dẹ̀ pé Mohbad, Mohbad dẹ̀ lọ́lé. Ó ní tóun bá ní issue pẹ̀lú ẹ̀ ní mọ́tò tóun rà, ó yẹ kóun gbà lọ́wọ́ ẹ̀.
Ó lóun fi mọ́tò lẹ̀, mọ́tò yẹn ló gbé wá tó wá fàálà, mọ́tò yẹn náà dẹ̀ ló gbé padà, pé Wùnmí lè testify sí pé bọ̀bọ́ ṣe ń porúkọ mo lọ́ máa porúkọ ẹ because wọ́n lò make correction yẹn. Tó bá make correction yẹn ni orúkọ ò ní jáde ńbẹ̀. Ṣojú Sam Larry, ẹgbẹ́ kan ní Sam Larry wọ́n lèmi bá lẹ́jọ́ mọ bó ṣe máa convince àwọn ará Nàìjíríà tó máa clear orúkọ ẹ̀ bọ̀. Ó ń gbóná lọ́wọ́ báyìí, ìwọ náà kọ́kọ́ ní sùúrù náà kó ibi tọ́rọ̀ yẹn lọ, má kàn déédéé jáde wá gbára. Ó dẹ̀ ní ó ti sóhun náà lọ́wọ́ láàrin èmi àti ẹ. Naira Marley ò gbádùn ayé tó padà sí Èkó lórí ọ̀rọ̀ ọmọ yìí. Mo wá bí question kan, mo ní sọ tó tọ́ fún mi, kí ló ń ṣẹlẹ̀ láàrin ìyàwó ẹ̀ àtòun? Because àwa táwa ń ta kàn ń gbọ́ story ni, but story tí wọ́n bá sọ fún mi, at least tí ó bá jẹ́ pé tòótọ́ wà ń bẹ, á sì jẹ́ bí i 50-50, irú àtòótọ́ àìbẹ́ẹ̀kọ́. Ó ní ẹ̀gbọ́n mi, mi ò ní nǹkan kan pẹ̀lú ẹ̀. Gbà tó ti kúrò lọ́dọ̀ mi, èmi àti ẹ̀ àpàdé rí. Kò lè ní pé òun text message pé tóun bá mú òun máa nà. Kò lè sọ pé bóyá àbí pé àwọn kan lọ ní náírà ló ràn wọ́n wá. Tó bá sọ pé àwọn pé náírà ló ràn wọ́n wá, òun ò sí láyé mọ́, kí Wùnmí jáde kó wá testify pé à lágbájá báyìí ó sọ pé ó dárúkọ náírà. Ó ní bọ̀ ṣe mo lọ́ máa dárúkọ ẹ̀ because wà á ti náírà close, bọ̀ gbogbo èèyàn tó bá wò láti far away, wọ́n bìlì pé òun ìwà àti kílẹ̀ tí pé Sam Larry close. Wọ́n wò pé Sam Larry ń gbèjà ẹni ló fi lọ́ ń bully ọmọ lọ́wọ́ kiri. Pé so ìwọ ló yẹ kó ti ṣe àtúnṣe ẹ̀ pẹ̀lú Sam Larry. Tó bá jẹ́ mi nìwọ ni tí mo ní record label ni, tí mo ní company ni, tí nǹkan báyìí ti ń ṣẹlẹ̀, máa give distance. So irú nǹkan báyìí kò sẹ́ni tó mọ̀ kó máa ṣẹlẹ̀, kó tó bá ṣẹlẹ̀, ìwọ náà lè pariwo síta. Ó lẹ́gbọ́n mi, èèyàn mẹ́rin lòun fẹ́ sọ fún. Ó ní then wọ́n á ní bàbá ọmọ ìwà bẹ́ẹ̀. Ó ní ẹjẹ́ tó tọ́ fún yín o, bàbá yẹn wá lóòótọ́ o, but ó ní Mohbad ò respect bàbá yẹn o. Ó ní nǹkan tí Wùnmí bá sọ, tí Wùnmí bá ti sọ pé báyìí la fẹ́ ṣe, ó ní kò sí anybody tó ní sèmọ̀. Ó wrong, ó right, bó ṣe máa ṣe nìyẹn. Ó ní but ṣé òun fẹ́ máa sọ fún Mohbad bó ṣe máa náwó ẹ̀ ni? Òun ló lówó ẹ̀ náà. Ó ní but nǹkan mi táwọn náà máa ń gbọ́ tí ò tẹ́ òun lọ́rùn, òun ò lè dá sọ̀rọ̀ kan tìyàwó, òun kàn máa ń wò wọ́n rò ni. Ó ní but bàbá Mohbad, bàbá yẹn bá sọ̀rọ̀ pé ìgbà tí bàbá yẹn wá bá òun kọ́ bèè lọ bàbá yẹn, ó ní nǹkan tí bàbá yẹn kò ń sọ̀rọ̀ pé bàbá yẹn wá bẹ̀ òun nìkan, bàbá yẹn wá bóun fún, bàbá yẹn tó wá bóun fún bí life Mohbad ṣe máa change around because àwọn ò wá happy nǹkan tó ń ṣẹlẹ̀. Náírà ní ẹ̀sà mo ò lè dá sọ̀rọ̀ family affairs ẹ̀ because it's adult man. Iṣẹ́ ló pa àwọn pọ̀, iṣẹ́ tó pa àwọn pọ̀ yẹn ni káwọn face. Torí mọ́ Wùnmí, he have a lot to answer than Naira Marley and Sam Larry. Tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú léèyàn nílùú òyìnbó tèmi ń gbé o for many many decades, mo ti ń gbé lu 23 years. Torí ekúté yẹn, ọmọ àmú wọn, àwọn ni first suspect before outside. Àwọn bá sọ pé bóyá èmi mo na Mohbad o, àbí mi mo ṣe léṣe o, àbọ̀ wá bá ní tọ́dọ̀ tèmi kò tí ì yẹ ẹ fẹ́ràn, but any first suspect òun ni Wùnmí in sense of what ni pé ìwọ ló ń bá sùn, ìwọ ló ń bá jí, ìwọ ni last. Wọ́n máa ní 72 hours. Ẹ̀yin tẹ́ bá rí 72 hours yẹn ní nǹkan tó ṣẹlẹ̀, gbogbo yín bẹ́ẹ̀ yẹn ni suspect. So bàbá tẹ̀ ń sọ yìí, bàbá yẹn wà powerless. Ẹ kàn ń wo bàbá yẹn bẹ́ẹ̀ ni, but ẹni tó bá ní IQ tó bá ń wo bàbá yẹn, bàbá yẹn ṣe ń sọ ọgbọ́n ọ̀n fún bàbá yẹn ní access tó yẹ kí bàbá yẹn rí, kí bàbá yẹn ní. Bàbá yẹn kàn sọ̀rọ̀ with powerless ni because in the first place, ẹ pé bàbá ń pé ara ọmọ òyà, bàbá ń bọ̀ lọ́nà. Gẹ́gẹ́ bí interview tí mo gbọ́ lẹ́nu bàbá yẹn, bàbá ń bọ̀ lọ́nà, ẹ tún fẹ́ dá bàbá padà pé ara ẹ ti yá. Thanks so much for the gift, God bless you. Pé kí bàbá padà para ẹ ti yá, but body language ń sọ fún bàbá yẹn pé nǹkan kan ń go wrong, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá yẹn sì kí bàbá tó lọ bókun ọmọ ìyẹn lásán, ìyẹn lásán, gbogbo àwọn tó involve ìyẹn lásán, wọ́n ti wọ gbèsè. Tẹ́ ń sọ fún bàbá tó bí ọmọ pọ̀, ọmọ ti kó bàbá padà sílé. Kò sí nǹkan tó lẹ́hùn kó ṣẹlẹ̀ tó bá ń bá àwọn ẹbí ìyàwó àbẹ́bí ọkọ ẹ̀ fa wàhálà, but tí nǹkan bá ṣẹlẹ̀, make sure pé o carry wọn along, because tó bá carry wọn along, ìwọ ló máa forí ko. So bàbá yẹn, àwọn kejì bàbá yẹn wọ́n kọ́nà, wọ́n kejì bàbá yẹn wọ́n kọ́nà. Kí wọ́n àyín tẹ̀ ń blame bàbá yẹn, mo sorry o, mi ò against anybody o. Everybody ló ní opinion tó wọn. We are talking so that bàbá yẹn, ẹ ní láti blame bàbá yẹn náà. Ṣèbí nǹkan tí ọmọ bá fẹ́ tó bá jẹ́ kí bàbá ní access ní bàbá máa l'access sí. Tí bàbá ò bá l'access sí nǹkan, báwo ni bàbá ṣe fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Àwọn aráàta ló tún pe bàbá pé nǹkan báyìí ṣẹlẹ̀ sọmọ. Kò ń ṣe ìwọ Wùmí. The first person tó yẹ kó kọ́kọ́ gbé fóònù, tó yẹ kó kọ́kọ́ pè ní bàbá ẹ̀ àti ìyá ẹ̀. Aráàta pé bàbá yẹn, bàbá ń bọ̀ lọ, ẹ̀ tún ní kí bàbá padà bọ̀. Àwọn òbí Body language bàbá yìí ò padà kí bàbá tó wá lọ bókù ọmọ ẹ̀ tẹ̀tí fi kọ́ tí wù sí létí. Ẹ wá ní ẹ̀hún mi ẹ wọn kò fẹ́ fèsì ká ní òun ní first person tó yẹ pé owó nation kò tẹ́ ṣe òkú Mohbad òṣòro, kò ń ṣòkú bàbá àtìyẹ́ mọ́ o, òkú nation ni o. Òun ó nation ní explanation bí Mohbad ṣe rìn, bí Mohbad ṣe rìn tó fi ṣe gbá. But tẹ́lẹ̀ ti Naira Marley àti focus lórí Sam Larry àti Naira Marley jù, ó wá dábàá attention wa kó lọ́dọ̀ ọ̀hún mi, because wọ́n ní àbúrò Mohbad náà wà nílé ńjọ́ yẹn. Ǹjẹ́ àbúrò Mohbad yẹn náà ṣọ́ọ̀tì pé wọ́n ti interview ẹ̀? Gbogbo àwọn nǹkan báyìí, àwọn nǹkan ọlọ́pàá ò ní bá yín ọ̀hún bá rí ìbọn lọ́wọ́ ẹ kọ́rẹ́ gba lọ́wọ́ mi. Investigation tó bá ṣe ló máa judge ẹni tó commit crime o. Ṣẹ́rí títí bullying yẹn, àwọn ọkọ̀ máa bá àwọn Sam Larry lórí bullying ni. Ẹgbà àwọn tó tọ́ ọ̀hún lè charge wọn fún murder o. But èèyàn kan ṣáà ló pọ̀ ọmọ yìí, ta ló nítọ̀hún? Nǹkan tí ẹ kí gbogbo wa máa wá ká máa wá ẹ jẹ́ àfi Sam Larry àti Naira Marley lẹ̀ for now, because nation ti pariwo láwọn olórí tó yẹ pé yẹ ó ti bu àwọn náà lọ́wọ́ àìbẹ́ẹ̀kọ́. Ta ló wá pa ọmọ yìí? Because ọlọ́pàá ni wàá sọ fún yín o, àbí tẹ bá délé ẹjọ́, tẹ bá expect pé kọ́ kí adájọ́ kó sentence Naira Marley àti Sam Larry pé ẹ àwọn ni murderer ọmọ mi ní purọ́ fún yẹjá àkótó akọ máa pariwo ti di like non come ni kò sẹ́ni wọn ní sentence fún wọn. Bully lásán tó bá tẹ̀bẹ̀ fún wọn, punishment nìyẹn o. Very let me be honest with you, tó bá fẹ́ fún wọn punishment nìyẹn o, wọ́n máa bá wọn fa bully. But tí Náírà ń sìn, àwọn lọ́yẹ̀ ti ń jáde pé gbogbo ẹni tó bá ní proof pé Náírà ní kó máa lọ bully ẹ̀, kó jáde wá. Mo ò tí ì single person báyìí tó jáde tó ní Náírà mú òun lọ kóun lọ bully ẹ̀ o. Fídíò Sam Larry yẹn nìkan ló sì help case báyìí o. Àbí bẹ́ẹ̀ kọ́? Tí ó bá sí fídíò yẹn náà, ṣé Sam Larry náà máa wà ń bẹ̀ báyìí? Wọ́n tún wá sọ, ó ní ẹ̀gbọ́n mi, ọmọ yìí ní talent, but agídí òun náà pọ̀. Tó bá bá Mohbad sọ̀rọ̀ báyìí sí, Mohbad máa lọ sọ fún mi. Ó nítorí ẹ̀ Marlian Record òun fún wọn ní òfin bẹ̀ pé iṣẹ́ tá à ń ṣe òun ló kàn wá. When it come to family affairs, anybody tó bá sọ ń bí báyìí, ó máa ní issue pẹ̀lú iléeṣẹ́. So wọn ní lè sọ̀rọ̀ ẹbí wọn.
Bàbá, bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, mo fi ní question kan tó fẹ́ béèrè kí tó gbàgbé, nítorí iṣẹ́ ní pé ní ẹ sọ̀rọ̀ pé ẹ lè wá sókè.
No, go ahead, my brother.
Ẹ jọ, ṣé látìgbà tẹ́ tí ń bá Naira Marley rìn, mo fọlọ́run bá bẹ̀yìn gẹ́gẹ́ bí honest àti òótọ́ àti irú èèyàn tẹ́ jẹ́ tẹ́ fi wá sókè, ṣé Naira Marley ti ever sọ pé Wùnmí o, ó máa ń ṣe, because bàbá Mohbad ó sọ ilé ẹjọ́ níṣojú Wùnmí kórókóró wa, èmi náà wà ń bẹ̀, wípé Wùnmí máa tó bá ti sóúnjẹ fún Naira Marley, ó máa drug ẹ̀, sleeping tablet tó máa fi síbẹ̀, tí Mohbad bá ti sùn, tó bá ṣe oúnjẹ fún Mohbad, tí Mohbad bá ti sùn, á lọ bá ẹlòmíì nínú ilé Marlians yẹn náà, á lọ bá ọkùnrin míì sùn. Obìnrin ọkùnrin yẹn ló wá sọ fún Mohbad. Ẹ jọ̀ọ́ bàbá, ṣé Naira Marley ti sọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn fún yín rí?
Kò sọ bẹ́ẹ̀ fún mi, but gẹ́gẹ́ bí àgbàlagbà tèmi, I will be honest with you. I love you so much and I support you, fully support you for what you are doing, and God will help you.
Amen, sir.
Nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀, but kò sọ pé nínú ilé òun, ó kàn sọ ni pé Mohbad ò lẹ́nu ọ̀rọ̀ nínú ilé. Even tọmọ yẹn bá jáde lọ báwọn àwọn boyfriend ẹ̀, Mohbad ò gbọdọ̀ sọ síta tí Mohbad jẹ́ ọmọ bíi méjì mẹ́ta.
Ẹ dàbí ṣe rí èmi tẹ wo yìí, tí bá béèrè question lọ́wọ́ yín, èsì tẹ bá fi dá mi lóhùn, èmi ní answer. Tó bá ti jọ mọ́ answer yẹn mọ́ nǹkan tẹ́lómi sọ, thank you very much, TK, màá mọ̀ yìí pé ẹ wà bias nínú ọ̀rọ̀ yìí.
Èmi kẹ̀?
Bàbá Mohbad náà tún sọ nínú ilé ẹjọ́ yìí pé Wùnmí ó máa ń jáde kúrò lé 2 days, kò ní wálé. Ó wá tálì mọ́ nǹkan tẹ́yìn náà sọ ń sìn ìpè Naira Marley tí ẹ bá sọ yìí pé ó máa ń jáde lọ.
Of course. Wọ́n kò ní wá sọ́dọ̀ òun o, kò ní báyọ̀ nínú No, No.
Kò ní wá sí inú yàrá tòun. Bọ̀ ó wà wí ẹ pé Wùnmí máa ń ṣe.
Ó máa jáde 2-3 days nígbà míì tí ò ní wálé.
Ẹ jọ, ẹ̀yin tèmi ní comment section, mo mọ̀ọ́mọ̀ pa ni, mi fẹ́ ká wà distracted so that à lè listen dáadáa. Bàbá mi, tẹ bá yìí tún ní nǹkan tẹ fẹ́ bá wa sọ kí tó ẹjọ́ sáà.
No, nǹkan tẹ́mi kàn fẹ́ tip in ni pé ẹ jẹ́ a focus lórí Wùnmí náà.
Ẹ má jà focus lórí Sam Larry àti Naira Marley nìkan. Naira Marley ní kí strong case o. Ó lè jẹ́ Sam Larry nìkan ló máa lọ punishment o, because Naira Marley, okay, let me ask you, brother mi, because day one tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ till now, you never rest.
Bẹ́ẹ̀ni.
You never rest. Ọlọ́run máa fún ẹ ní rest of mind.
Lóòótọ́ lẹ bá mi lọ, lóòótọ́ ni.
O ò ní kún kékeré sórí tó bá lè sọ pé lágbàdo tó ṣe èèyàn kan jáde wá pé à Náírà ló ní kí n máa lọ bully Mohbad, ṣé èèyàn kan ti jáde wá rí?
Mm-mm.
Ibi tí Náírà ti strong nìyẹn o. But no matter tó bá win case yẹn, ó máa affect business ẹ̀. Tó ń láti affect business ẹ̀, tóun náà mo dẹ̀ sọ fún kó máa get ready fún nǹkan bẹ́ẹ̀ yẹn, because ó máa affect business ẹ̀. Ìwọ ló máa mọ̀ bó ṣe máa convince Nigerian people.
Ok sir, ẹ jọ̀ọ́, mo ní kankan láti tún sọ, ẹ má bínú because mo
No, go ahead, my brother. You are here to help. So the little one táwọn náà bá gbọ́, tá a bá fi kún ẹ, helping the case. No, go ahead.
Ok, nínú ilé adájọ́ nígbà tí wọ́n máa sọ̀rọ̀, there is a boy tó ní òun ni DJ Mohbad. That boy jẹ́ kó yé wa wípé ìjọ kan Naira Mohbad ní pé káwọn jáde, pé òun ti ẹ̀rù bí á jẹ́ àwọn fẹ́ lọ ra nǹkan gbà tó dẹ̀ máa yá lódì pélé àwọn Naira Marley lọ lọ, and there was a fight níbẹ̀, pé ìjà ṣẹlẹ̀ nínú ilé yẹn. Then bàbá yẹn náà jẹ́ kó ó dẹ̀ tún jẹ́ kó yé wa pé Mohbad pé òun wípé òun wà nílé Naira Marley, pé ṣùgbọ́n o, wọ́n ń na òun o, bọ̀ kóun tó débẹ̀ wọ́n ti settle ẹ̀. Òun wá sọ fún Mohbad pé ọmọ mi, jẹ́ ká lọ gbé ìgbésẹ̀ ọ̀, jẹ́ kí n padà síbẹ̀ níbi tí mímọ́ gbẹ́ ti parọ́ ni pé Mohbad ò kí n gbọ́rọ̀ sí bàbá yẹn lẹ́nu, lóòótọ́ ni.
No.
Ó sọ yìí pé bàbá yẹn sọ pé ó nírọ́ o, kí daddy òun má tẹ̀lé òun lọ síbẹ̀ ọ̀, káwọn lọ sí police, sọ pé ó máa dàbí pé òun ò tó jà ara òun gbè ni, wípé kó má tẹ̀lé òun lọ síbẹ̀, pé àwọn ti settle ẹ̀, káwọn máa lọlé. Adájọ́ wá béèrè lọ bàbá yẹn pé bàbá, ṣé ìgbà tẹ rọ́mọ yín, kí ni condition ẹ̀? Ó ní wọ́n ti nà, wound wà ní ojú ẹ̀. So point tí mo fẹ́ tún fẹ́ fàyọ̀ ni pé bàbá, ṣé ẹ mọ̀ yí pé there is a video tí Mohbad sọ wípé tí n bá kú o,
Ọ̀hún Naira Marley àti Marlian Record
àti àwọn ọmọ ẹ̀ ní.
Yà, gbogbo ẹ̀ lórí.
So níwájú Ọlọ́run àtẹ̀yàn, láti inú mi, kò wù mí kí ẹlẹ́ṣẹ̀ kó lọ láì máa jìyà, kò dẹ̀ wù mí kó fìyà jẹ ẹlẹ́ṣẹ̀ ẹni tí ó ṣẹ̀.
Ẹni tí ó yà.
So bàbá, ṣe feel pé wọn ò ní look into that place pẹ̀lú Naira Marley, àbí Naira Marley sì máa jẹ̀yà ẹ̀? Nítorí pé àsìbí ẹlẹ́gbọ̀n ẹ ti sọ láti bẹ̀rẹ̀ pé ẹ ti pé ta níbo ti Address issue yìí láti bẹ̀rẹ̀.
Máa gbọ́. Ènìyàn ò tí orí ẹ pé jẹ́ n ṣàlàyé bẹ̀rẹ̀ fún ẹ, jẹ́ n ṣàlàyé bẹ̀rẹ̀ fún ẹ. Níjọ́
Tìmí sí aláàánú kan.
Ìrédé ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, Aláàánú Kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú Kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, níbi tí wọ́n ti mọ̀ bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí a ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmúdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú Kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.
Lómi jẹ́ nínú o.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà lágbo òṣèré.
Bẹ́ẹ̀ni, lágbo òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì.
Pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà.